Èwo nínú yín ló ń rí ọba aláyé fín nílẹ̀ Yorùbá yìí in the course of suna? Suna wo? Suna ànábì wo lọ́kọ yín pé kẹ́ ẹ máa rí ọba fín? Suna ànábì kankan ọ̀kọ́ yín kẹ́ ẹ máa rí ọba fín o. Ìwọ tó rí ọba fín nílùú Ìsẹ́yìn yẹn, àfi kó o tètè lọ apologize, torí pé awakọ̀ méjì, dírẹ́fà méjì ò lè gbénú ọkọ̀. Ò ní wà nínú ìlú tọ́lọ́ba tó níjòyè kó dẹ̀ máa rí ọba fín. Nínú àdísù kan eléyìí tí Abu Dáhúdà gbà wá, ó jẹ́ kó yé wa pé inna min ìjìláàlì ta'ala ìkìrámà sí ṣàìbátì lè mùsùlùmí wá ìkìrámà sí sùlìtọ́ọ̀nì lè mọ́ksìt. Nínú tí a lè fi ṣe bàbàrà Ọlọ́run, tá a lè fi gbé Ọlọ́run ọba tóbi, òun náà ni kéèyàn máa pọ́n àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà nínú ẹ̀sìn lé. Ó tún ni kéèyàn máa ṣe àpọ́nlé fún àwọn tí wọ́n jẹ́ ọba aláyé, àwọn àgbààgbà, àwọn èèkàn ìlú. Irú súnà wo ìwọ́n wá lè sọ pé òun ṣe tó lọ sí ààfin ọba, tó lọ bá ọba láàfin rẹ̀, tó sì ń ṣe àbùkù fún ọba? Ọba ní kó dọ̀bálẹ̀. Ǹjẹ́ tí ọba ṣe àpọ́nlé fún ọba, ọba ò ní ní kó dọ̀bálẹ̀? Àáfàá kì í dọ̀bálẹ̀ fọba lóòótọ́, ṣùgbọ́n ó ní ọ̀nà tí àáfàá máa ń gbà ṣe àpọ́nlé fún ọba aláyé. Ọ̀kan ní wọ ààfin ọba lọ kọ́ lọ náwó sọba lórí àga. Gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, wọ́n ti máa báwa àáfàá ṣe máa ṣe àpọ́nlé fún àwọn, wọ́n sì máa wọ́n mọ̀ bí kíkí ọ àáfàá sí ọba, wọ́n ti mọ̀. Ǹjẹ́ o ṣe bẹ́ẹ̀ sọ ọba burúburú níwájú ọba aláyé tí Ọlọ́run bá gán sì sọ́nù Alukurihani pé àti ńlá wa àti rọ̀ṣúlà wa ulul amri minkum. Gbogbo ẹni tó bá ti dépò àṣẹ, Ọlọ́run ọba ló fi, Ọlọ́run ló yàn síbẹ̀, Ọlọ́run ló yàn síbẹ̀. Ẹ gbọ́dọ̀ sí àpọ́nlé fún wọn. Ta ló tó bẹ́ẹ̀ ní northern ní àwọn northerners? Kò sí ẹnì kankan tó tó bẹ́ẹ̀ nínú wọn kó rí ọba wọn fín, wọn á pàdánù ni. Ilẹ̀ Yorùbá yìí náà lẹ́tí máa ráwọn ọba wa fín. Àáfàá súnà kan ò gbọ́dọ̀ rí ọba wa fín ilẹ̀ Yorùbá mọ́ o. Ẹ lọ sọ́ra o. Súnà ànábì kan ò ní ká fojú àwọn àgbàlagbà gbolẹ̀. Súnà ànábì kan ò ní ká fojú àwọn lọ́balọ́ba, àwọn tí Ọlọ́run bá yàn gẹ́gẹ́ bí aṣáájú. Àmírù ni wọ́n, àmírù ni wọ́n, ipò apàṣẹ ni wọ́n wà, ipò aṣáájú ni wọ́n wà, ipò kílù ọmọ bàjẹ́ ni wọ́n wà. Wọ́n ń jẹ́ ọba lórí mùsùlùmí, wọ́n ń jẹ́ ọba lórí Kìrìsìtẹ́nì, wọ́n ń jẹ́ ọba lórí oníṣẹ̀ṣe. Táwa ni wọ́n tó ń sọ lẹ́nu rẹ pé ní gbogbo ìlú o, àáfàá lè má jẹ́ bàbá ọba, ṣùgbọ́n nílùú Ìsẹ́yìn àáfàá ni bàbá ọba. Ta ní sọ bẹ́ẹ̀? Kọ́ padà sí ọ lẹ́nu. Lọ ṣàtúnṣe, lọ ṣàtúnṣe súnà rẹ kọ́lọ́kọ́ nìyẹn. Má fi súnà ànábì rí àwọn àgbà ẹ̀sìn fín, má fi súnà ànábì rí àwọn lọ́balọ́ba fín. Téèyàn kódà tó bá ṣàìdá tàbá àwọn aṣáájú ìlú ṣàìdá, tẹ bá fẹ́ bá wọn wí, ẹ lọ ẹ bá wọn wí pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti ní ọ̀nà tó dáa ni. Iye pé wà wá tẹ ojú ọba mọ́, wà á rí ọba aláyé fín ní tẹ́ ẹ̀ lè ṣe nílùú. O lè lọ Sáúdí kọ́ lọ rí ọba Sáúdí fín bẹ́ẹ̀. Tó lè lọ sí hajj. Àwọn náà ní ọ̀nà tí wọ́n ń gbà pọ́n àwọn ọba wọn lé. Tí wọ́n bá fẹ́ pọ́nra wọn lé dògóńgó tán, wọ́n máa ń kì sí ara wọn. Tó wáyé pé lè Yorùbá yìí láti ń kì sí ara wa, wọ́n á kì sí ara wọn ní iwájú orí. Táwa bá ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n á ti sọ dẹ̀bọ̀ mọ́ wa lọ́wọ́. Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní North, àwọn ń ṣe bẹ́ẹ̀ ní Saudi. Tí wọ́n bá fẹ́ pọ́nra wọn lé tán, tán fẹ́ pọ́n àwọn àgbààgbà wọn lé, wọ́n á kì sí wọn lẹ́sẹ̀, wọ́n á tún dìde, wọ́n á kì sí wọn lórí. Kí n lẹ bọ níbẹ̀? Wàá skúrí náà lílì màláìka tí jùdú lè Ádámù fàṣẹjàdú ilá ìbílísà àbá wá sẹ̀kìbárò. Sígá pé kí àwọn màlẹ́kà kí wọ́n ṣe àpọ́nlé fún ànábì Ádámù. Ìzùrú sàjádà lọ́lọ́wọ́ bá lò ń bẹ̀. Sàjádà ìforíkanlẹ̀ ni, ṣùgbọ́n kì í ṣe ìforíkanlẹ̀ kan foríkanlẹ̀ pé a fẹ́ sìn. Ìforíkanlẹ̀ ìtẹ̀kọ̀kọ̀, ìforíkanlẹ̀ pé àṣàpọ̀nlé fún ọ pé Ọlọ́run ọba gbé ọ ga jù wá lọ, kì í ṣe ti sísìn. Innamal a'malu binniyat. Ẹ máa wá kọ̀ndẹ́ mọ́ pé káwọn ọmọ kéékèèké ká máa bọ àwọn àgbàlagbà lọ́wọ́, ká máa rí, ká máa pọ́n àwọn àgbàlagbà lé. Kì í ṣe inú ẹ̀sìn yìí, kì í ṣe inú ẹ̀sìn yìí. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó dáa púpọ̀ ni, tó dẹ̀ ń preach àpọ́nlé àti àlàáfíà àti ìṣe ìbàbàrà àwọn ẹni ńlá láwùjọ. Asalaamu alaykum. Náà ṣàtúnṣe o, mi ní sọ jù báyìí lọ láì ṣàtúnṣe. I'm coming for you again. Asalaamu alaykum.